Today, you've never said anything about it. No, about Temi. Temi, not your baby. Temi. Sorry, I correct that. In all honesty, put everything together in one sentence and give your submission. Thank you.
One sentence, okay. There's no way I can put everything together in one sentence, except you are talking about.
I'm trying to say put them all together in just one umbrella, just touch them, top, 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 and okay, just talk about it. Don't let me just put you on sports like ẹ má sọ̀rọ̀ jù. Talk about it, okay.
Ah, irọ́ máa sọ̀rọ̀ jù.
Yeah.
Yes. So some of these things are new to me because I was not that much online today. So mo gbọ́n pé Gurexi bú Màmá Mohbad.
Ah, ó ṣe show, so ó ṣépè, ó bẹ̀rẹ̀ sí ní ṣépè pé mọ́tò yẹn ó máa ṣe kinní kan lénìí, ó máa ṣe.
I can imagine the rubbish that will come out from his mouth. Yes. Gurexi is a low life idiot. Ẹni tí ò bá mọ antecedent Gurexi nínú case yìí ni ó máa wà surprised. Gurexi started from lobbying his way into African TV Foundation, trying to be their treasurer or was his secretary, all in the hope pé òun máa rí owó kó jẹ. For those who don't know Gurexi, Gurexi is lower than a street tout.
Mo tún ti ń sùn. Ó yá, ẹ kàn.
Ohun yìí náà ni. Gurexi is lower than a street tout. Gurexi, as we all know now, àwọn tó ń já fóònù gbà ní Ìkẹjà, tó máa dúró síbẹ̀, tó máa pé ṣe fẹ́ ra fóònù, ṣe fẹ́ ta fóònù, lèèyàn kan fi ṣe favour nípa yẹn pé come to shop with me, wá lọ máa ta fóònù, ra fóònù ní Ìkẹjà. But then ó change hustle yẹn, ó sọ di ká máa já fóònù gbà. So basically, Gurexi ò ní iṣẹ́, kò lábọ̀, kò ní nǹkan kan tó ń ṣe. Gurexi máa sùn síbi tí ilẹ̀ bá mọ, ibi tí ilẹ̀ bá ṣùbá, and we wake up the next morning láti lọ wo bóun ṣe lè ṣe ọ̀ráìsà àbí já fóònù gbà or do anything, anything, honourable or not. Gurexi doesn't care. One way or the other, he found himself in the circle of this African TV man tí àwọn yẹn náà, without vetting him, without doing any background check, wọ́n gbé oyè treasurer àbí secretary lé lọ́wọ́. You can imagine the peril táwọn yẹn fira wọn sí. So fún àwọn tí ò mọ̀ ní mo kàn sáré ní kí n sọ yẹn fún wọn. That is where Gurexi started from, so that you know this man has always been trying to position himself sáwọn ibi tó ti máa rí owó jí, rí owó kó nínú cause for justice yìí. That's why ibi tí ò bá ti pìẹ̀ ìsídà kó dà sí rough àbí kó dàrú. Ẹ má gbàgbé pé this same Gurexi lọ ló ń fọ́ cup mọ́ bàbá Mohbad lórí ní ilé Àbújá. The same Gurexi lọ́nà ń ṣe unspeakable things sí bàbá Mohbad through ẹ̀yìn ẹ̀ ní Àbújá, pẹ̀lú nǹkan tó ju bàbá Mohbad rí lọ́wọ́ Gurexi burúkú yìí. Don't forget o, mo ò tí ì react sí nǹkan tó sọ. I just want to paint you a good picture of Gurexi in case fẹ́yìn tẹ́ ẹ̀ bá tí mọ̀tẹ́kọ̀ ń gbórúkọ yẹn, so that you can attach a character or personality to that name. This is the same Gurexi tó ń gba ọ̀nà ẹ̀yìn pé ẹ báwo ni màmá Mohbad, báwo lọ́ọ́ máa bá bàbá Mohbad sọ̀rọ̀, báwo lọ́ọ́ máa arrange kí wọ́n lọ gba hotel kan fún bàbá Mohbad, all in the name pé ẹ kó lè lé ọ ìyá Mohbad láti ní intimacy pẹ̀lú wọn, pé bóyá àwọn ní information kan táwọn lè gbà níbì kan. That what you know that he is also a devious person, a mischievous man, an evil person. I hope I'm getting, we are soon going to finish the artwork of Gurexi.
This is the same Gurexi tó ń lọ sí inbox àwọn èèyàn láti lọ tọrọ owó, láti lọ gba owó. Don't forget that too. Gurexi yìí gangan ló gba owó lọ́wọ́ chairman tíyẹn help ẹ̀ out of kí la máa ṣe síyàn náà, pé tó bá jẹ́ brother èèyàn àbí relative èèyàn náà ló ń fẹsẹ̀ gbá títì kiri lẹ̀, kí la máa ṣe fún un? A ṣáà máa fún un lóúnjẹ, ó ṣáà máa rí nǹkan jẹ. Kí ni Gurexi yìí ṣe nígbà tí ọ̀rọ̀ tó fẹ́ castigate man chairman yẹn? Ṣé wọ́n kọ́ deny pé òun ò gbowó àbóhun ò ṣe anything ni? But eventually ó ní kó send account, òun fẹ́ send owó tó ti gbà padà sí, nítorí pé ó ti rí another place tó ti máa gba owó. Gurexi will sell his mother for a loaf of bread. Trust me on that. Gurexi máa tà yá ẹ̀tẹ́ bá máa fún ní bread Agége. There is nothing Gurexi will not do just to have a dinner or just to have any meal. So I want you to see before I react to whatever he has said or whatever he has not said. Gurexi yìí kan náà ni èèyàn kan ràn lọ́wọ́ pé a ti rí ẹ yẹ lóòótọ́, òun jà fatafata lórí justice yìí, òun parọ́ òṣì kan kiri lẹ̀. It shows that you have nothing doing. There is nothing good going for you. If there is something good going for you, we will see you getting engaged with something. Ìwọ kan náà ló ń sin bàbá Mohbad lọ sí Àbújá, tó ń fi owó tó bá jẹ́ Amẹ́ríkà wá ní taxpayers' money, tẹ́ fi ń gba hòtẹ́ẹ̀, tẹ́ fi ń gbóbìnrin mẹ́ta, tí wọ́n náà fi lè lójú láyà sọ pé obìnrin ò ṣe, obìnrin ò tó ẹ mọ́, bàbá Mohbad ló kù tó fẹ́ bá sùn. We had it. How true it was, àmọ́ gbogbo yẹn náà lọ sọ fún wa. So this is the same Gurexi o tí báyẹn wá wọ́n kókè tó bá níṣẹ́ ò lè máa sọ pé o fi ìyàwó ẹ̀, o fọmọ, o fẹ́ everything sílẹ̀, ó ń gba Àbújá lọ láti lọ jókòó ti èèyàn kan, láti ìwọ kan ló tẹ̀lé lọ sí bóyá Arise TV àbí Channels TV, tó ń tẹ̀lé kiri lẹ̀, tó ń put máa yín tó trouble here and there. Ni máa yẹn wò ó pé it's because you're jobless. You know what, let us get you engaged. Go, I have a truck. Tó bá lọ wa truck látàárọ̀ ṣúlẹ̀, tó wá bó jẹ́ trailer ní àbí truck tó wá, tí gbogbo ogun ẹ ti fọ́ dànù, báwo lè máa padà sọ pé o fẹ́ máa ṣe fatafata kan lórí justice rọ wèrè kan tó ń wá kiri lẹ̀? That was that man's way of saying, "You know what, ìwọ lọ jókòó ná." Cause gbogbo thinking ẹ̀ ní pé of course tó bá ti wá trailer, yes, ó lè ní issue díẹ̀díẹ̀ nu pé ó bá ti yí tọ́rùn ẹ̀ yí tó ń sọ fún mọ́tò bọ́ ẹ̀ kó bá ẹ̀ wọ̀ ẹ̀gbẹ́ lẹ́ẹ̀mẹ́wàá táwọn agbèrò Lagos tó ti bá ẹ fà á. There is no way you will come to social media láti wá máa pariwo bí ọ̀mùtí, and that would have even saved you. Ẹ má tún gbàgbé, the same Gurex yìí ní Yínká ya fọ́tò ẹ̀ tó mu àmúdákú ọtí làbújá, ọtí fà. I think we should stop on painting that picture. By now you should know the Gurexi I'm talking about, so that kẹ́ má lọ mix ẹ pẹ̀lú any other Gurexi. You are this ingrate. This same man tó gbé mọ́tò fún ẹ ní pé kò lè fi bọ́ yàwó, kò lè fi bọ́mọ tó o attend sí, because ẹ má gbàgbé, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀ o. The same mode of operation ní Jòsí, òun náà ni Gurexi ní lọ́wọ́ o. They don't care about family. Tí wọ́n ní pé what is in it for me, positioning themselves for the next gig, where can I get the next naira? That is all they are concerned about. Nǹkan tí pàdé òun àti Jòsí ṣe wọ̀ díẹ̀ ńgbà ẹ̀ nìyẹn, kó tó di pé ó bẹ̀rẹ̀ sí ní molest Jòsí physically and we don't know, maybe sexually too.
Kí Jòsí tó ṣe wò ó pé òun ní láti run fún dear life òun. Ìwọ ló wá ní ẹ̀tọ́. I will not even go deep into it láti sọ pé ṣó gba ẹnu anybody. Yes, bóyá tó bá yẹ̀ lẹ́yìn, bóyá dragging lẹ́ǹkankan, ṣó gba once in a while tí ọ̀dẹ̀ máa yẹnu kúrò, ṣó gba ẹnu anybody tó sọ pé o love Mohbad, tó máa sọ pé ìyá tó bí gangan lẹ́nu ló kù, tó máa sọ pé òun ṣépè fún? Ṣó gba ẹnu anybody, whether good or bad, as long as tí o ti desecrate memory ọmọ ẹ̀, tí o ti bà orúkọ ọmọ ẹ̀ jẹ́ lẹ́yìn ẹ̀, tó dẹ̀ ń dúró ní dúró pé kí ló ṣẹlẹ̀ sọmọ mi, sẹ́ ẹ bá mi wá nǹkan tó ṣe ọmọ yìí? What justification or what ground ló máa fi wá sọ pé ìyá yẹn ló fẹ́ máa sọ̀rọ̀ sí? Kò ń ṣe bàbá tó ti jáde ń pọ́ dẹ̀ lọ́mọ òun ní pé ẹ daddy ọ́n ti nà mí, kí nǹkan á ṣe, kí ló tún kù tàbí tá a bá ń fẹ́ yọ sọ Jòsí pọ́mọ ẹ̀ lọ́dẹ̀, kò sórúkọ tí ò pọ́mọ ẹ̀ tán tú àwọn ọ̀rọ̀ tó sọ. Ẹ daddy ẹ ti gbalẹ̀ ẹ lọ́wọ́ mi, ẹ daddy tí bá ti sọ ń ṣe ń fi nǹkan sóúnjẹ òun. So you will see the difference. Ìwọ tó wá síta wá paint ọmọ lọ́dẹ̀ yàtọ̀ sí ẹni tó dúró nídùúró pé àníkan tó pa ọmọ yìí, nǹkan tó ṣẹlẹ̀ ni mo fẹ́ mọ̀ sẹ́, I need a closure. So ẹ sọ ọ̀nà tó fi gbà. How, what stand, what justification would Gurexi have? We are not even going into moral justification now because Gurexi lacks moral. Gurexi is deficient morally. Kò ní anything you can point and say, "Oh, this one is upright about him. He's a drunkard, he's an ingrate, he's dirty." So tell me, on what ground ni Gurexi fẹ́ dúró sí láti sọ pé ó tọ́ sí òun lẹ́nu láti sọ̀rọ̀ sí ìyá Mohbad? And based on what? Based on because somebody thought it twice. Somebody thought it reasonable that, you know what, with all this going on, this woman deserves something to make her smile too at this point. Ẹ̀yin kan ti gbé mọ́tò fún Jòsí kí atóbíka tó kọ́rọ̀ tiẹ̀ tó bẹ̀rẹ̀ rárá. Bó tiẹ̀ jẹ́ pé káwọn máa bá gbàdúrà kó má jẹ́ pé wọ́n tó ẹ̀gán ló máa gbẹ̀mí yẹn náà. And due to security reasons and for convenience àti láti reduce the pressure lórí Ọmọ́wùnmí, people also thought it twice ní pòkè ọmọ yìí need ẹ̀ due to this, this and this. What is now wrong ní pé èèyàn kan náà tún wá wò ó pé okay, bàbá ti gba mọ́tò, ọmọ ti ìyàwó ti gba mọ́tò, ìyá yìí náà need kíní for security purpose láti lè easy gbogbo àwọn à ń lọ síbi lẹ́nu, à ń lọ síbi lọ́la, orí lọ́ṣà lọ́ fi rẹrù lọ́jà níjọ́sí. So èèyàn kan wá wò ó pé, you know what, we need to coordinate this woman getting something too. So tell me what is wrong in that. Tell me what, kí ni wọ́n ti ṣe tó pọ̀ jù, àtẹni tó coordinate irú nǹkan bẹ́ẹ̀ fún ya yẹn o àti ìyá gangan fúnra ẹ̀. Tell me what they have done to deserve anybody even trying to curse at them. Tí ó bá ń ṣe pé it is just total hatred, tí ó bá ń ṣe pé it is just pure evil in itself. At this point, what people should be, if you cannot congratulate her, you can just keep quiet. 'Cause kò sí ọ̀rọ̀ nínú ẹ̀. Tell me what getting am or get wọn ní mọ́tò. Tell me how will it affect the justice wèrè tẹ́lẹ̀ ń wá kiri lẹ̀? Tírú Gurexi tí ò ní tó ti wà tó jẹ́ pé conscience ẹ̀ tí ó ti ń decay lọ already, ó ti rotten already. Tírú yẹn wá lè lanu ẹnu ọtí ẹ̀ burúkú yẹn, ó wá lè lanu pé ẹ wọ́n ṣe nǹkan báyìí fún àbí òun fẹ́ sọ̀rọ̀ báyìí sọ̀rọ̀ wo ló tiẹ̀ tọ́ sí Gurexi lẹ́nu?
Ọ̀rọ̀ ló tọ́ sátọ̀ lé ẹ̀ lẹ́nu. Ìwọ tó ń bọ́ Gùrẹ́sì tó yẹ pé owó justice ló fi mí kì í yá ọ̀rọ̀ Ọ̀túnba, òun ló fi ń gàṣọ. So
Gladiator General, please, you woke me from sleep. While you stop that.
Irọ́, irọ́, irọ́.
Will you stop?
Ẹ continue, ẹ continue. Mo wà lẹ́yìn yín. On this.
Will you stop? Will you keep quiet?
Jèrè.
Oh yeah, Egasho, Egasho, Egasho. Right on, please.
So irú Gùrẹ́sì yẹn tó jẹ́ pé wọ́n ń bọ lójú méjèèjì ni, gbogbo ibi tó bá lọ nínú ọ̀rọ̀ justice yìí, kó lọ pé báwo ló ń ṣàyè máa struggle láti rí the next meal jẹ ni. Irú yẹn ló wá ń dúró nídúró pé òun fẹ́ sọ̀rọ̀ sí ìyá Mohbad, ẹ̀rí pé kò tọ́ sí lẹ́nu ẹ̀. Tí eyín akátá bá tiẹ̀ tójú akátá bá tiẹ̀ léwó, kò ń ṣe ẹnu rú adìyẹ Gùrẹ́sì ló ẹ̀kọ́ ti gbọ́, kò ń ṣe ẹnu rú ẹ̀ ló ẹ̀kọ́ ti gbọ́. Ìwọ tó jẹ́ pé ó mú bàbá tó sọ pé òun support, ó kú díẹ̀ kó sọ́dẹ lẹ́wọ̀n pẹ̀lú gbogbo rubbish tó ń ṣe online, tó ń sọ̀rọ̀ online, tí ó bá ṣe pé ìyẹn wò ń pò fẹ́ kó bọ̀ òun tán yányán tó fi yẹra díẹ̀ fún ẹ, bóyá má nìyẹn náà bá ti máa fa aṣọ yẹn pé roko ọba láì tásìkò, nítorí ìnàwé náà ó yìí lè fa aṣọ yẹn pé roko ọba, but àsìkò yẹn ò tí ì tó ń sìn. Ó kù díẹ̀ kó ti máa ẹsẹ̀ nu kú pẹ̀lú gbogbo rubbish narrative tó wá ń spread online, gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀, gbogbo nǹkan tó ju òtó tó ṣe à ń wò bí kò ṣáà fún ẹ lówó kò fi ra gúdà bíi tírítírí ni. Wọ́n ló wá ń jókòó níjókòó pé kí ni ìyá Mohbad fẹ́ ṣe tí ò ṣe dáadáa tó jẹ́ pé ẹnu Gùrẹ́sì ló gbà? Nothing at all, nothing at all. So àwọn tó bá wá jókòó tó bá wọn pé Gùrẹ́sì ti sọ̀rọ̀ gidi, ẹ ti mọ̀ pé afọ́kọ̀ gbému làwọn yẹn náà, àbá fọ́fun gbému lọ́dẹ̀ ń pè, the same thing ni wọ́n, because ẹni tó bá lè jókòó pé ọ̀rọ̀ mùtí tó jáde lẹ́nu Gùrẹ́sì o gbọ́dọ̀ wà nínú ẹ̀ káwọn yẹ̀ wò àtọ̀, ẹ ní láti fojú ẹ̀gbẹ́ wòyàn ẹ̀ náà pé à ṣe wà òkè. Àwọn tó tiẹ̀ jọ jẹ́ tọ́jọ́ ń ṣe justice náà mọ̀, tó bá ti dé mi, tó bá ti ní pé ó ti sọ méjì, Mr. Gùrẹ́sì ṣe wá lọ sùn, torí wọ́n mọ̀ pé this man is always high. Ilé ọtí ló ń resume síbẹ̀, ló ti ń ṣe TikTok, ẹ̀bẹ̀ ló ń close sí. Ibi ẹ̀yìn káńtà tó ti ń sáàbù ló máa sáré lọ tó bá fẹ́ lọ síbi tí ń pé kọ́rọ̀ kíkà arúgbó máa wà tó máa kúrò nídìí nǹkan tó ń mu. Kò ní life, kò ní anything, any other thing tó ń ṣe is available for anything. Call Gurexi today that I want you to do one dragging for somebody. He is for hire. Gurexi will do it for you. Tó bá kọ̀ tí mọ price tó ń ta crate Gouda, you are okay, you are good to go. So for me, I don't pay Gurexi attention. Ọ̀rọ̀ ẹ̀gán máa ó máa hami létí ni ọ̀rọ̀ Gurexi, ó máa ohun ẹ̀yẹ máa hami létí ni pé Gurexi ohun ẹ̀ máa hami létí ni. Kò ní anything upstairs, kò ní any single thing upstairs. Àwọn tó yin relate pẹ̀lú ẹ̀ ní their own side bẹ́ẹ̀ is because they are on the same level. That's why they will find it easy. Otherwise, what has Gurexi got to offer? In fact, nínú case justice yìí, pinpoint something that has come out from Gurexi, something tó jẹ́ nípa lè sọ pé ah, maybe tí ó bá ṣe Gurexi, Gurexi ló kọjú wá sí báyìí, Gurexi ló sọ nǹkan báyìí lọ́jọ́ báyìí báyìí tó dẹ̀ make sense. Nothing, even fáwọn èèyàn ẹ̀ náà lọ́hùn bẹ́ẹ̀ yẹn. They just use Gurexi as a comic relief. Ẹ jẹ́ kí bàbá gùrẹ́gùrẹ́, ẹ jẹ́ kí gùrẹ́gùrẹ́ náà sọ̀rọ̀. So ọ̀rọ̀ ẹ̀, I'm sure pé bó bí Mohbad gbọ́ ẹni tó sọ náà ṣe lọ́wọ́ máa fọ̀rọ̀ ẹ̀ mutí àti bread ní pé àwọn mutí tún ti bẹ̀rẹ̀. So Gurexi, to me, I will score him zero.
Gbogbo nǹkan tóun tó bá sọ, àpò ara ẹ̀ náà ló sọ sí, kò kọjá bí apalọ̀ tó ti ń mutí tó ti ń gbà tó sọ̀rọ̀ ẹ̀ náà. Gbogbo ọ̀rọ̀ kọjá bẹ́ẹ̀ náà. After all, náà ṣáà dẹ̀ ti ń ṣí life ń sìn. Ó ṣe ò ṣe, wọ́n á máa wọnú inbox òun náà wá, ó ti di host nìyẹn. Ẹ̀yin èèyàn notice ni pé ní side wọn, Gurexi ó ti fall from glory. He used to be the right man of Joseph Aloba. In case tẹ́ bá tí máa study ẹ̀, people try nígbà náà ẹ Gùrẹ́, kí ni ó tiẹ̀ wá ń ṣẹlẹ̀ ń sìn? No, Gùrẹ́ lẹ máa gbọ́ tóun náà máa béèrè pé kí ló ń ṣẹlẹ̀ báyìí. Kò ní information mọ́, wọ́n ti starve of information. Nígbà tí bàbá yẹn wò pé eléyìí máa pa mí sínú lékè ọ̀ní bóyá ń fọ́gò mọ́ Jòsí lórí ló ń gba ìtí ẹ̀ nígbà tó bá wùn. So since tó ti di host nsìn náà, ó ṣe ò ṣe on their side bẹ́ẹ̀ náà, ó yẹ kóun náà lè rí tiẹ̀ ṣe ń bẹ̀, because at the end of the day, nǹkan tó lé wá tẹ́lẹ̀ náà nìyẹn, nǹkan tó bá wọ ṣẹ́ Treasurer African TV nìyẹn, nǹkan tó gbé wọnú gbogbo àwọn kí ló ń poríṣiríṣi àwọn group wọn tó ṣí ń gbà yẹn, kà ṣe àdáwó, kà ṣe ògbélé, nǹkan tó gbé wọn wọ gbogbo group yẹn náà nìyẹn. Gbogbo tó bá tí everybody bá jáde sí pé iye táwọn ti dá fún Gurexi personally lẹ́yìn, àbí iye tó ti fi ránṣẹ́ sí Jòsí fúnra ẹ̀ tí Gurexi ti dè mọ́lẹ̀, ah, kò lóǹkà o. Pẹ̀lú mat táwa mọ̀ yẹn, Gurexi yẹn kò lóǹkà. So tèmi bá máa sọ, let us leave Gurexi. Ẹ jẹ́ Gurexi máa lá ọbẹ̀ ẹ̀ lọ jẹ́jẹ́. Nǹkan tó bá wá nìyẹn. Gurexi ò ní issue pẹ̀lú anybody as long as tó bá ń rí owó ọtí ẹ̀, Gurexi is fine. So let's leave Gurexi for now. Tí Gurexi bá ṣe nǹkan míì àbí tó bá sọ̀rọ̀ míì tó bá fẹ́ serious díẹ̀, maybe we come back for Gurexi and àwa lè ṣí full ìwé, a lè paint full picture yẹn. Ẹ jẹ́ ká filẹ̀ ní ìwọ̀nba ibi àyà ìta ya picture yẹn dé nsìn, ká fi Gurexi sílẹ̀. Oh, meanwhile, dẹ̀ ṣe mistake, ẹ sọ pé jobless TikToker Arífà nìyẹn. Ṣé tún fẹ́ ká sọ̀rọ̀ sí Arífà lálẹ́ ni? Arífà ló ń pè ní jobless, jobless TikToker.
No, Karimo, no, Karimo ni o. Karimo ni lọ́ọ̀yà fún ní jobless TikToker o. Unless tó bá jẹ́ pé àwọn méjì ló ń ṣe orúkọ yẹn lókun.
No, ó kàn sọ pé people Ó ní people abroad who are jobless.
Ẹ àwa la wá fún la wá sọ pé jobless TikToker, àbí Karimo là ń pè bí bíbá.
Yes, okay, torí mọ̀ pé abroad, jobless people abroad ní lọ́ọ̀yà pè.
Ní àwa la fún ní jobless TikToker bíbá.
Ọmọ ègbé ni Kàrímọ̀, ẹ̀rí pé ó ń ṣẹ̀sìn kiri lẹ́ni ọ̀dẹ̀ tẹ́ bá rí pé gẹ́ẹ̀ yẹn ti wá wèrè ti wọ́ lẹ́wù. Ó sunkún tán ní kò rẹ́rìn, ó rẹ́rìn, ó ní kò kọrin, ó ní máa yọ̀dé máa yọ̀dé. Ṣé ẹni pé òrí gẹ̀yìn ò pé abẹ́yẹ̀ èèyàn máa wò pé ọkọ ti ń tọ́jú ìdílé.
Mo jẹ́ ń dárẹ́rìn bí mi mọ́ pé mi ò mute.
Èmi náà.
Támi ò bá kọnu àná omi jẹ́ mi nù Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà. Ó ní wàá pa mí lẹ́rìn kó wá polongo. Gladiator àgbàyà ni.
Ló ní dé fún wèrè. Ayọ̀wò ló ní láyé ẹ̀ tọ̀tọ̀ gbà lọ́dún.
Ayọ̀wò ní wèrè. Wà tó sunkún tó tó yẹ kó sọ, wàá múnú mi dùn Ọlọ́run SBJ.
Ọmọ àlè
Kẹ́ bá lè mọ̀ pé nǹkan kan ti touch tán, ó ti touch tán nínú brain baby yẹn. Òun náà mọ̀yàn rí, ó já ẹ bọ́lẹ̀, òun náà bú sẹ́kún torí ẹ̀. Tell me, what is the connection bẹ́ẹ̀ yẹn? Ẹni tó mọ̀ rí from ẹni ó dẹ̀ já bọ́lẹ̀ lórí platform ẹ̀, ó ti torí ó bú sẹ́kún. Ah.
Is somebody what? Sorry.
So ẹni pé something is fundamentally wrong with that girl. Something has been broken.
He's seriously sick ni.
And it can never be fixed. Ah, kò sí nǹkan tọ́lọ́run lè ṣe. Let me not say it can never be fixed. But humanly possible, I don't think Karimo can be made whole. Tó bá sọ pé ó ti lọ, ó ti lọ fún Karimo.
Ìdáyà àtúnwá ọ̀gá mi.
Bó ṣe mọ̀ pé ó máa ń rò pọ́pọlọ wà lórí òun ṣá, ṣe mọ̀ pé ó máa ń rò pé nǹkan tóun sọ make sense ṣá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wèrè ò lè mọ̀ pé kò ń ṣòun. Àwa tá à ń wo wèrè la máa mọ̀ pé ha, aṣọ bọ́mọyẹmọ́.
O
So ẹ ó ti wọjà, ó ti wọjà ti pẹ́. Kàrímọ́ ti wà market, ó wà market already. So but then ẹ mọ̀ pé àwọn ará àta náà, they want entertainment. So tó máa rí, kò sẹ́ni tó máa rí display wèrè ńgbà míì náà ọ̀tí tá bá ṣẹ̀ tún call ara back to, tá bá call ara back to our senses, la máa mọ̀ pé à nǹkan tó dẹ̀ ń báyàn kan nu jẹ́ láàfin rẹ́rìn yìí o. Most people, tá bá rí wèrè ńta náà àbí tá rá àwọn ọ̀dẹ̀ kan ńta náà, a máa rẹ́rìn gbà míì. Ẹ kọ́kọ́ lákọ̀ máa rántí pé à nǹkan tó ń pààyàn lẹ́kún la fi rẹ́rìn yìí o. Ó ń pa lẹ́kún, ó ń pa àwọn tilé ẹ̀ lẹ́kún, ó ń pa wọ́n lẹ́kún. Àkọ́mọ ní Kàrímọ́ nídìí ìtọ́jú ńlá, kó tètè lọ mú so lódẹ́kù. So tí anybody bá Kàrímọ́ bá búyà Mohbad jù bẹ́ẹ̀ yẹn lọ, anybody tí Kàrímọ́ bá bú tó bá bínú, èèyàn yẹn, I'm sorry, èèyàn yẹn náà wọ́n ní láti lọ watch anger wọn, wọ́n ní láti kọ́ register, kọ́ enroll fún anger management class. Tí Kàrímọ́ bá sọ̀rọ̀ sí àbí tó bá bú ẹ, wá ti torí yẹn bínú pé ó fẹ́ jà, ó fẹ́ bọ́ṣọjà, no with Kàrímọ́. Tó bá fẹ́ cruise pẹ̀lú rẹ̀, that's fine. Tó bá fẹ́ ṣeré pẹ̀lú nǹkan tó sọ, that is fine. But náà pé wá fẹ́ máa exchange word pẹ̀lú Kàrímọ́, máa bá sọ̀rọ̀, no. Kàrímọ́ ò sí ní rúbẹ̀ yẹn. Ẹni tó ti bú mọ́mí ẹ̀ lọ́ wá sọ pé ó fẹ́ bú ẹ tó máa dùn ẹ́. Báyìí ló fẹ́ dùn ẹ́? Ẹni tí ẹ mọ, tí ò mọ ìyàtọ̀ nǹkan, tí ò mọ̀ pé ojú, tí ò mọ̀ pé nǹkan báyìí báyìí ló ojú òun ti rí. You can see pé Kàrímọ́ need the help and it's just unfortunate she cannot find that help on social media. Yes, it's sad, but then kò sí nǹkan tá a fẹ́ ṣe. We will enjoy the entertainment tó bá ti gbé wá. Anytime tó bá ti gbé wá, we will enjoy the entertainment. Àbí kò ń ṣe picture ẹ̀ la rí lọ́sàn-án yìí tó dàbí àwọn tó ń ja wrestling tó máa ń dira ń pátámú yẹn, àwọn Yokozuna tó bá fẹ́ ja wrestling tó máa gbára ń pátámú póyá ò lè pa mí láyò.
Ọ̀rọ̀ pátá lẹ́yìn náà sọ, Mr. Tosin náà bú last week pé pátá kan ọ̀sẹ̀ kan, ẹ̀yin náà tún.
Gba tiẹ̀ rí yẹn, kò wọ pátá, aṣọ nìkan ló kọ̀, wọ́ singlet nìkan ní olòṣì ọmọ àlè.
Irú Kàrímọ́ yẹn, ẹ máa mọ̀ pé ó ti yẹ̀ ẹ́ lẹ̀ fún, ó ti yẹ̀, ó ti yẹ̀, kò lè bá mọ́. Kàrímọ́ ti sọra ẹ̀ di ẹ̀sìn àgbáyé lórí social media. Táwọn èèyàn bá kọ̀dẹ̀ ti wò ó pé "Ah, ọ̀rọ̀ justice ti sú mi díẹ̀, níbo ni Kàrímọ́ wà lọ́dẹ̀ máa rò kó ẹ jẹ́ ká lọ rẹ́rìn díẹ̀ ọ̀dọ̀ Kàrímọ́ ló ń lọ yẹn." Not for anything, ẹ ṣáàjì àgbọ̀n kan tí wèrè ara ẹ fẹ́ sọ. So Kàrímọ́ bá bóyá Mohbad, kò bá sọ pé tó bá ṣe anything fún ìyá Mohbad, ṣọ́fokùn mu ni, ṣọ́fipá mu ni, òṣè òṣè nìyẹn, torí ó serve purpose yẹn gbà yẹn ló ṣe, ó serve interest yẹn ni. See, every one of us, whatever we are doing is because it is serving our interest. That you are still on this justice for Mohbad, that you are still here fighting for Omowunmi and all this, is because it's still serving your interest. Today, if you stop serving your interest, you're going to stop. Ẹ má jẹ́ àparọ́ fúnra wa. If this thing is going to affect maybe, God forbid, your home, your job or something, you will adjust, you will stop. Irọ́ wa tó bá fẹ́ máa affect òun, kó affect omi o, I want to be on justice, irọ́ ni, you will stop. So it's because it's still serving our interest. So tó bá fún ìyá Mohbad lòun gbà yẹn, it was serving your interest. Maybe it was serving your ego. You wanted to show that you can handle business. You wanted to show that people should love you, and you thought that is the way of gaining love. So ó pè ẹni ló ṣe ṣe anything tó bá ṣe fún wọn because ó pè ẹni. Ìgbà táwọn náà bá dẹ̀ bá ẹ ṣeré tó ló pé àwọn náà ni, tó bá dẹ̀ láwọn ò bá ẹ ṣeré máa bá wọn ò gba tiẹ̀ mọ́, torí pé ó yè pé wọn láti má bá ẹ ṣeré mọ́ ni. So what is the big deal there? Kò sí big deal kankan nú ẹ̀. So anything tó bá ní kó sọ, gbogbo owó tó bá fún wọn, Come and say it. Wọ́n dẹ̀ ti gbà, wọ́n ti gbà, wọ́n ti gbàgbé nìyẹn. Wọ́n ti ná, wọ́n ti ná nìyẹn. Kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kọ́bọ̀ ò lè rí gbà padà. Wọ́n náírà wo tó bá wùn ẹ́ kó ti ná sí gbogbo rubbish tó ń ṣe yìí, ó sọnù ni, ó fẹ́ ẹ ni. So deal with it, and if you can't deal with it, continue kó máa ṣe wèrè ẹ lọ́nbẹ̀ yẹn. So Kàrímọ́, zero also. Ọ̀rọ̀ Kàrímọ́ náà, yes, ọkọ̀ fi sàn jura wọn ni. Ẹ mọ̀ pé dẹ̀ ní tí aburú méjì bá wà lẹ̀ náà, ìkan máa burú jù kan lọ. Aburú méjì ni Gùrẹ́sì àti Kàrímọ́. So ẹ̀yin ní kẹ́dẹ̀ wá choose, kẹ́ wò ó ń pókè o, èwo ló burú jù, èwo lọ́nà àwọn méjèèjì. So it's all bad rubbish, bad rubbish ni. Kò sí nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀ mọ́ sí yìí ní online. So people just want to find a way of continuing being in the spotlight. They want to keep themselves relevant. We've seen it from both sides of the quest for justice. We've seen it that everybody is fighting to be relevant. Bọ́yìí ń ṣe lọ́dọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ ní à ń ṣe lọ́dọ̀ tiwa náà ń bí yìí pé ńgbà tí ò dẹ̀ sọ̀rọ̀ mọ́ ńlẹ̀ báyìí, ṣáà dẹ̀ lè múra wa sọ́wọ́ báyìí. Which in a way, yes, is fine. Ẹ jẹ́ àmúra wa sọ́wọ́. At the end of the day, a bá jà débì kan náà, a ṣàrẹ̀ wá. Bú mi kí n bú ẹ, kò sí jà ń bẹ́ẹ̀. But let us just know the limits. Let us know where the line is. Let us do it with decency. That is what we are saying. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ pé mo fẹ́ bá ìjà, mo fẹ́ bá mi jà. Yes, jẹ́ ká jọ yẹ̀ṣẹ́ síra wa. Kọjú sẹ́ni tó ń bá jà. Face who you are fighting and fight with that person. Gbogbo ẹ ó fún mi lẹ́sẹ̀, mo lọ yọ ìbọn tiẹ̀ tí à ń lò fi bára wa jà yìí is total rubbish. It is not a justification to behave badly. Ẹ ó bú mi, ṣọmọ̀rọ̀ tó wà lẹ́nu ti tèmi ni? No, it is total rubbish. Tá a bá fẹ́ sọ fúnra wa, I'm sorry, mo mọ bọ́ yẹn ń pẹ́ sọ, it is total rubbish. Tí bá bú ẹ, bú mi padà. Tí bá bú ìyá ẹ, bú ìyá mi, it is fine. But tí bá bú ẹ tó kìyà mọ́lẹ̀ tó bú ìyá mi, that is below the belt. There is no decency in that. There is no decency in that. Kò sí any justification tí anybody fẹ́ fún. Ẹ lè wọ́n pé ẹ ìwọ ọmọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀. Tá a bá believe pé a wà normal, tá a bá believe pé we are decent people, tá a bá believe pé moral compass wa sì ń ṣiṣẹ́, we should know some kind of waters we should not swim in. And lastly, as per your Temi's speech yesterday, that was beautifully delivered. That was on point, straight to the point, addressing important issues that needed to be addressed with decorum and with respect. Nobody can pick offense there except you really want a fight or you're just looking for an excuse for a fight. If there's anything wrong in the narration, all you can just do is come out and say, "Oh, this particular part is wrong, that particular part is wrong." There should not be any reason for anybody to go to war, to go to battle for. So it's for me, I will give that 100 over 100. You came out, you put out your point, you addressed the issues, and you went back in. Bọ́mọlúàbí ṣe ń ṣe nìyẹn. Nǹkan tó ń pè tó bá níyàn ṣọmọlúàbí, nǹkan tó ń sọ gangan nìyẹn.
And I hope most of us can learn from this. We should be able to learn from this. Because when you might lè wọ́n pé social media ní anybody lè ṣe anything. No, if you still have some decency in you, you should still be able to uphold, you should be able to uphold some moral standard. You should be able to live by some of this moral standard, the barest minimum of it. And we saw that in our speech yesterday. And I'm sure even if anything was directed at anybody there, I'm sure they would have taken it and taken it, they would have taken the correction. And I'm sure, being good people that they should be, I'm sure they would have taken it in good faith and let it go. I hope I've been able to touch on all the issues. If there's still any issue I've not touched on, please let me know. Otherwise,
Yeah, thank you, sir. Sister Cindy, you have anything to say? This one you're saying, pick me up. Where have you been, this woman?
Ṣẹ̀ṣẹ̀ wọlé ni bọ̀ bí mo gbọ́ ohùn yẹn, mo ní ẹ́ ohùn ọkọ gbogbo wa ní platform ni mò ń gbọ́ yìí.
Gladiator General ló tún lò sí.
Eyín mélòó?
Ah ah, gladiator.
Sími lólógó.
Gladiator sir. Gladiator sir, ẹ jọ̀ọ́, ta ló fún yín ní title yẹn, sir?
Mo jagun gbadé yẹn ni. Mo jagun gbadé ni.
Wow, ẹ̀wẹ̀ ṣá, any title tẹ́ ẹ̀ bá àti ẹ̀gbà, ẹ deserve ẹ̀. Mr Pythagoras, ó dùn mí pé mo miss.
Please, Gladiator General.
Oh, Gladiator General sir, ó dùn mí pé mo miss ọlọ́ọ̀, because speech yín ó máa ń e dey totori me, you know that kind thing now. Ah, ó dùn mí ṣá, but okay, it's okay.
Ó máa ń gbé yín débẹ̀.
Yeye abẹ́ẹ̀ ni o, mo ṣe wọlé sí yìí ni mo sọ pé pick me up o lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ ṣe, but ẹ jọ, mo fẹ́ make correction kan. Ẹ ní pé gbogbo nǹkan tó ṣe lánàá yẹn, ẹni ó wà òkè, ṣé bọ́ ṣe já gbogbo wa bọ́ tó tún pa comment section mọ́ wa lójú tí àwa tó yẹ pé gbogbo emotions wa kò ju orí bẹ́ẹ̀dì wa àti ibi tá a jókòó sí lọ, àwa lè sọ̀rọ̀. Èèyàn wá ń bára èèyàn sọ̀rọ̀, bó ṣe ń sọ̀rọ̀ yẹn, èèyàn wá ń dá sọ̀rọ̀ nínú ilé. Ẹ jọ̀ọ́, ṣó dáa?
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbà mí, we need to do it with decorum. I think that's what she wanted yesterday.
Okay. Well, she did well, honestly. As in, I'm mi tẹ mọ bí mo ṣe feel lánàá yẹn, mi mọ bí mo ṣe feel, mi ò lè sọ pé báyìí ni mo ṣe feel, but ah, mo kàn ń jíjà wọn nínú kíni pé ọmọ ní ẹ tèmi, ọmọ ní ẹ tèmi. Ah, mi ìmọ̀ kọ́ tẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́ yìí náà, but ọ̀rọ̀ ta náà yẹn náà, ah, ó débẹ̀ o.
Ọ̀rọ̀ friend yìí náà là á kọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Káfíńdì ni o.
Gùrẹ́ gùrẹ́ gùrẹ́.
Olórí búmà nìyẹn.
Ẹ jẹ́ káwọn èèyàn wá mọ̀ náà kó lórí bú ni.
Gùrẹ́sì ti wá di host abẹ́ẹ̀ráyé.
Ó fẹ́ gé ní kinní ẹ̀ pa ground ẹ̀ padà. Ẹ̀ ó ti fọkàn bàṣírí ẹ̀ títí tó wá fẹ́ fìyà Mohbad, ó fẹ́ fìyà Mohbad gba star ló ṣe ń ṣépè fún ya.
Gùrẹ́sì ti wá di host fúnra rẹ̀. Wọ́n accuse ẹ̀ lẹ́ẹ̀kan péré, Gùrẹ́sì di speaker, ó bọ́ síta, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. How much more nǹkan tí gbogbo yín ti wá ṣe fún ọmọ mi láti ọjọ́ yìí tó dẹ̀ sọ̀rọ̀ tó dẹ̀ ń wò yìí? Àbẹ́ẹ̀rí pé nǹkan táwọn people yìí ń ṣe, wọn ò lè gbà á, wọn ò lè gbà á rárá rárá rárá. Gùrẹ́sì ń sọ̀rọ̀ pé wọ́n ra mọ́tò fún kínní. Gbogbo nǹkan tóun ti gbà nínú justice for Mohbad nǹkan ṣóun tọ́ ó tọ́ mọ́ Mohbad ni.
Olóṣì àrùngún ara ẹ̀, wọ́n gbé tírélà lé lọ́wọ́, ó bàjẹ́ kalẹ̀ àrùngún.
Ẹ jọ, ṣó ti dá tírélà padà bí kò tí ì dá padà?
Tí ò bá tí ì ta, ọmọ àlè. Òrógùn ológun dẹ́bìtì àyàlú.
Gladiator General sir, ẹ ṣáájú mi sọ̀rọ̀ ni o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé ẹ ṣọ́ pé bọ̀bọ̀ yìí ò ti ta kínní ìṣá. Ó lè ti ta o.
Òrógùn ológun dẹ́bìtì àyàlú, ọmọ àlè olè.
Ó lè ti tà á.
Bẹ́ẹ̀ ló kó papọ̀ tó lọ fi ra mọ́tò olófo.
Ó lè ti tà á. Ah, Mr. Pierre, right now.
Èmi o, I'm speaking for myself right now. Ẹni tó bá máa record mi, kó record mi. Mò ń ṣiṣẹ́ fún Mr. Pierce right now. Mr. Pierce, tí ẹ bá gba trailer yẹn padà ní ọwọ́ Gurexi, mo máa ṣe bẹ̀rẹ̀ sí ní drag yín ni, mi ti drag yín o. Tí ẹ bá gbà padà, tó bá yẹ kó ti tà, tí ẹ bá fi ọlọ́pàá gbé, wọ́n sọ pé ẹ
Gùrẹ́sì máa sọ, ó máa sọ pé original document wà lọ́wọ́ òun, ó ti máa tà á. Ó ní original document wà lọ́wọ́ òun.
Ẹ ṣèbí bí gbogbo transaction yẹn ṣe come up, ó wà, evidence wà.
Àtòun àtẹ̀tọ́ tà fún kọ́ lọ gbé wọn. Èwo ni?
Ah, sí ẹ ṣebí fóònù ni Gùrẹ́sì ń jágbà ní kẹjọ tí máa mọ bọ́yẹn sáré ṣe change of ownership.
Fóònù ló ń jágbá o, fóònù ló ń jágbá. Èyí tó bá tún máa ta fóònù nígbà míì, fùfú ló máa fi sínú ẹ̀ta fún wọn. Olórí burúkú. Sheriff yá lé dànù. Sheriff ní má kò tiẹ̀ bá mi, olórí ibú olóṣì.
Àwọn wèrè tó ń tẹ̀lé wọn ò gbọ́ nǹkan kan tó sọ lánàá ṣáàlọ́ ló sọ ní àbí ìjẹta, tó sọ pé even though òun àti bàbá òun ò kí ń rí wọn mọ́, ó ti tóṣù kan tóun ti táwọn ti jọ ríra.
Nígbà tó fẹ́ pa ẹni ẹlẹ́ni dànù tó ń lù
Orí fóònù làwọn ti jọ máa ń sọ̀rọ̀. Mo ní ẹ̀ máa gbọ́ àwọn ọ̀dẹ́, ó ti ń sọ fún yín díẹ̀ díẹ̀ pé àwọn ò sí papọ̀ mọ́ ẹ̀gbọ́n. Owó lè
Ẹni ẹlẹ́ni Jòsí sì ń treat ara ẹni, wọ́n ṣàṣìṣe ló mú lẹ́sìn Jòsí làbújá, àbí kò ṣe nǹkan tí Yínká sọ nìyẹn?
Ah, ó dẹ̀ ti gbé fùrọ̀ bàbá gbóná. Rádaràda wọn wèrè.
Nígbà tí ó yá o, ẹ jẹ́ ká tún wá tú ẹ bá mi gbọ́rọ̀ yìí o. Ṣé ẹ feel pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ló ń lo Gùrẹ́sì? Ẹ feel bẹ́ẹ̀? Because Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ pé last man standing, táwa dẹ̀ mọ̀ pé kò stand síbì kankan. Ṣé kìí ṣe pé last man standing tóun rí lò láti da justice for Mohbad rú ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ báyìí?
Ẹ bọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, báwo ni Bẹ̀rẹ̀ ṣe tún kọ́ mi jẹ̀bọ́n padà lọ létà lọ báyìí wò.
Àní fìyẹn lẹ̀, kí ló ṣe yín ẹ̀dá sí ní
Ẹ mọ nǹkan tó
Mo já.
Sátẹ́mì?
Mo já, mo já, mo já.
Mr. Simple, nǹkan tó tún ṣẹlẹ̀ ní pé
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń lo Gùrẹ́sì láti da justice for Mohbad rú ni.
Ok.
Èmi tún fẹ́ rò báyìí pé ẹ mọ̀ pé ó fi wá views àtowó, ó fi wá views ni. So tí ò bá bí àti òun bó ṣe máa dá sọ̀rọ̀ yẹn mọ́ ló ṣe ń pè kó wá máa fún tó tún fún lọ́wọ́. Èmi fi pé ó fi wá views. Ẹ mọ̀ pé nísìnyí wọn fi bẹ́ẹ̀ wò mọ́, ó tún fẹ́ kọ́ mi pé kérò tún lè ya wá ra pátá.
Nǹkan ṣe views, òun ló ń lo Gùrẹ́sì, òun ló ń da gbogbo nǹkan rú.
Ẹ ọjọ́ máa wà ara ẹ̀.
Ṣe ni òun ló ń dàrú. Ah, Èèyàn pé Gùrẹ́sì ní last man standing, last man standing tí ò bá ẹni tó ní kinní sọ̀rọ̀ mọ́, ṣáà fipò lọ ń fún yẹn ní information, àwọn information kan ni so that yẹn náà lè mọ̀.
Wo lẹ́pẹ̀tẹ̀. Ó béèrè lọ́wọ́ ibi tó dé náà, kò mọ ibi tó dé.
Òun ló ń jíjà Òun ló ń jíjà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
ló lọ fún ní information.
Ẹ mọ̀ pé nígbà tó dé láti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ní Jòsí gba wọ́n ní ló kù díẹ̀ kí Jòsí lọ sẹ́wọ̀n pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ sọ.
Ọmọ wọn tẹ trap sílẹ̀ fún Jòsí ni, wọ́n tẹ trap sílẹ̀ fún Jòsí, Jòsí ò dára ẹ̀ ni. Dupsy, ẹ ti gòkè o.
All of us are going.
Dupsy, mi ò rò bí wọn fáwọn wà lókè o.
Ẹ má lọ ṣe mistake sí kámẹ́rà yín o.
Má tẹ̀ má jẹ́ ká gbọ́, ká má lọ gbọ́ ringtone o.
Ah.
Ish.
Ó ga o. Ẹ Pythagoras, ẹ sọ nǹkan kan pé justice ti tán, aṣáàmàdẹ̀ wá nǹkan kan máa ṣe. Àwa ara wa dẹ̀ ló dẹ̀kù ká dẹ̀ máa rárá bú fúnra wa báyìí.
Ká múra wa sọ́wọ́.
Ẹ o, nǹkan tó dẹ̀kù nìyẹn, ká rárá bú nǹkan tí ò ṣẹlẹ̀ bọ́. Nǹkan tèmi wá rò, mo rò ó, mo dẹ̀ ti béèrè lọ́wọ́. In fact, ó yẹ kọ́rọ̀ mi ti sú dúkìá gan, because láti bóyá bíi 3 days ago báyìí nísìnyí, màá kọ́ dédé pé dúkìá, màá ní dúkìá, but why tí èèyàn kàn ṣe máa jókòó báyìí, tá dẹ̀ ro adúrú irọ́ báyìí láti pamọ́ èèyàn, like pé kí nìkan tẹ́ni yẹn fẹ́ gain gangan, kí ló fẹ́ achieve? Ẹ̀mẹ́wàá ni mo ń béèrè lọ́wọ́ dúkìá, because èmi ò lè imagine. Wọ́n kọ́ èmi dáadáa o nílé wa. Èmi náà dẹ̀ believe pé kò sí ọmọ tí wọn ò kọ́, àfi ẹni tí ò bá fẹ́ gba ẹ̀kọ́.
Akọ́ ọ̀gbà ló akọ́ ọ̀gbà ni.
Yeah, because mi ò kàn lè déédéé jókòó. Ok, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Nígbà kan, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ sí mi níbí báyìí. Wọ́n wá pè mí sáàárín iṣẹ́ òbí pé kí wọ́n ti plan fún yàn pé yá a máa pè sáàárín. Wọ́n wá pè mí sáàárín, wọ́n wá sọ pé o sọ báyìí, o sọ báyìí, o sọ báyìí, and most of nǹkan tí wọ́n sọ yẹn, I said it. And one thing about me, tèmi bá sọ̀rọ̀, èmi ò ní parọ́ o. I would rather apologize than kí n parọ́. Mo wá ní, "Yeah, I said it, but Bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ òun kọ́ leléyìí. Ó ní nǹkan tá a bá débẹ̀ tí àwọn nǹkan báyìí fi jáde ní ẹnu mi, but rather than kí n explain, mo kàn sunkún ni because mo rò wípé, ah ah, mi ò mean gbogbo kinní yìí nǹkan kan. Nígbà tá a ṣàwà sọ̀rọ̀ yẹn ṣá, ọba ṣáà ń bẹ̀ mí pé àpé kí n má bínú. Ẹ tọrọ yẹn gangan wá kọ wá sọ pé èèyàn báyìí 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 ló sọ̀rọ̀ yìí fún mi, pé kí n wà very careful. Mo ní mo ti gbọ́. Gbàtọ́rẹ̀ mi kan wá gbọ́, ó wá ní kí ló sọ? Mo ní mi sọ. Ó ní "Ah!" Ọjọ́ mi wá sọ pé òkè ṣe ẹ sọ pé òkè gbogbo nǹkan tí mo sọ fún yín ẹ ti sọ. Ṣe bẹ́ẹ̀ yín náà sọ fún mi pé last born yín, ẹ mọ ẹni tẹ́ bí fún, ẹ kò tí mọ́ ọkọ yín lọ́rùn ni. Ọ̀rẹ́ mi yẹn sọ bẹ́ẹ̀ fún mi, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Ó ní yes, wọ́n fẹ́ bójú ẹ̀ jẹ́ ni, ìwọ náà dẹ̀ bójú wọn jẹ́. Nǹkan tí wọ́n ṣe wàá náà ṣe é. Wàá ní ṣe mọ̀ pé ọmọ yín last born yìí, ẹni wípé ẹ lọ bá ex boyfriend yín kan, ìbẹ̀lẹ̀ ti gbóyún yẹn wá, but ẹ lè ṣe, ẹ wá tì sí ọkọ yín lọ́rùn. Ọlọ́run níwájú Ọlọ́run àti nǹkan tí mo sọ, èmi ò parọ́ o. Mo ní à, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣerú ẹ̀ fún yàn láyé mi. Ọlọ́run ò ní jẹ́ mi nílé sùn. But ẹ̀yin ẹ mọ̀ pé kíní yìí ò rí ẹ̀, nǹkan tẹ́ni téèyàn ò ṣe, báwo lẹ ṣe ń sùn?
Cindy, àwọn ẹlòmíì àgbàlagbà ni wọ́n ṣẹ̀ realize pé irú ẹ̀yìn báyìí àti bóyá irú àwọn sister Tèmi báyìí, àgbàlagbà lẹ́sẹ̀ realize pé ogun láyé, pé people are wicked and they will do anything. Àti kékeré lèbi ti mọ̀, jẹ́jẹ́ la jókòó kíláàsì ńgbà yẹn tọ́dẹ̀ ń pariwo tí ṣàdẹ̀wò ẹ̀yìn pé ta ló sọ̀rọ̀, everybody dẹ̀ dáwọ́ jọ náwó sí mi níbi tí mo jókòó sí. Bẹ́ẹ̀ ni, láì dùn pé
Ẹ burú kíláàsì ni? Ṣé ẹ burú ní kíláàsì ni?
No, normal, mo burú díẹ̀, but I did not. So everybody dẹ̀ wẹ̀yìn, ó dẹ̀ náwó sí mi bẹ́ẹ̀, and I just had to do what? I had to take the punishment for it. Èèyàn mélòó ni mo fẹ́ sọ pé irọ́ lẹ pamọ́ mi o, irọ́ lẹ lè pamọ́ mi o? Lẹ́sẹ̀kẹsẹ̀ nígbà tí mo dẹ̀ ti rí what was playing out, mo ní okay, that's fine, kò kúkú lè pa mí. What will not kill me will only make me stronger. So àtìgbà yẹn mo ti mọ̀ pé this is the nature of people. They will do and undo. Don't trust anybody, anything. They can say anything just to prove a point. People will want demolish a whole building just to pick a pin. Pin ìwọ̀n tó sọ tọrọ bí ó wà nínú ẹ̀. They do not care. So until most of us start knowing that, ìgbà làwọn kan mi ò lè jọ wá lójú. Otherwise, ó yìí máa yà á lẹ́nu ní pé ah, wọ́n lè sọ nǹkan báyìí, wọ́n lè ṣe nǹkan báyìí. So that's just it o.
Dúkìá ọ̀rẹ́ mi, mo rí pé ó wà ní comment section náà sùn. Ọ̀rọ̀ tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ láti jẹta yìí náà ni, torí lẹ́ni yìí máa béèrè tó five times lọ́wọ́ ẹ̀ pé dúró ná, ṣé àkọ́ déédéé jókòó tó rántí dúkìá? Ah, ẹ̀rù ọmọ aráyé bà mí o, mo ráyé mo sá fáyé o. À ń bára wa nì nísìnyí ni o, ó dìgbà tí.
Ẹ̀ẹ́.
That's a lie. There's nothing like
Gùrẹ́gùrẹ́ ńkọ́?
Guresi, yeah, right.
Bolibi, excuse me, please. But this lady sent all the receipts to Lati, and they showed it.
No, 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 not the receipts.
Did you see any receipt that says that sent by Tomi collected 2.5 million naira?
Not the receipts. Not the receipts. Not the receipts. Yeah, exactly. Not
Oh, which
Did you
the receipts.
receipt? Oh, it's Temi.
did you see any receipt that says that sent by Tomi collected 2.5 million naira?
Oh, it's only Temi receipt they show. No.
About that receipt now. When I finish this information, I'll go back again and talk about that receipt too. Like, how did you send the receipt and everything? How did it happen? So now, sent by Tomi, he never sent one dime. Whose network is actually fucking up?
Mi na big láti wọ́n fún network ẹ̀ ọ̀dà.
Tell me the network me Bitani.
Mi na big
No, you are good to go. You are good to go. You are good to go.
Huh?
À ń gbọ́ máa gbọ́ Adébẹ̀ lọ máa gbọ́ Adébẹ̀.
All right. So sent by Tomi, he never sent any dime to any fucking fucking penny to send by
Dey with you.
To her.
Tomi.
Okay.
One debunked.
So the lady that actually got 2.5 million naira, yes, that was true. And the reason why the money was sent to that person was because only pé ṣọ́ọ̀bù ẹ̀ jó.
Yeah, for business, for business, yeah, for business,
Kemcard. Kemcard, yes.
Wọ́n ní pé ṣọ́ọ̀bù ẹ̀ jó.
for business.
So 2.5 million, yeah, 2.5 million was actually sent to that person. So who else? Satan Protection actually begged for money. That's right.
Ọmọ fílẹ̀ ńkọ́? Ọmọ fílẹ̀ ńkọ́?
I never. I'm a failure. That one I correct thing.
Okay, Validi, ṣé mo lè béèrè question lọ́wọ́ ẹ?
Then Toyin Toyin Peperempe will be going to jail. But let me talk about that idiot because yeah, I don't want to talk about that one.
No talk about her.
So I'm not going to talk about her. So I hope most of the things are actually truth, but more things are actually befalling, going to be befalling on her. But I don't have to talk about that. So which one you want to talk about? Which one?
Okay, mo fẹ́ béèrè, mo béèrè lẹ́ẹ̀kan kó tó lọ béèrè question lọ́wọ́ satellite ẹ̀ ń sìn. Mo ní kí ni motive ẹ̀gbọ́n wa bọ̀dá
Satellite wa yìí gan ẹ̀ na.
Oh, okay.
bọ̀dá Dayọ̀.
So motive of anybody. I mean, at the end of the day, gbogbo àwọn tí satellite ń fún lówó, elébi kọ́ ni wọ́n ni.
Elébi, okay now, elébi ni wọ́n
Are they
Okay,
lóòótọ́.
elébi or not? I mean, he never gave me money, and he's actually my friend.
but ṣé àwa náà ṣáwa náà nídìí owó ni?
So why tí wọ́n ṣe fún mi lówó?
Ṣáwa náà nídìí owó ni?
Okay, so èló wọn darí fún total?
Ṣáwa náà nídìí owó ni? We sef we need money now.
Imagine, imagine my friend saying that when I come to the UK, you're gonna be giving me £100. I'm like, what?
Eh, go ẹnu what is now? Ẹnu what is it?
I'm like, I'm like, wait, I'm like, why will you be giving me 100 pounds for what?
We go buy you Birkin bag now. Make you buy you Birkin
And you you gave this person 2.5 million. You gave this one this millions. You give me £100 for what? Uh-uh, but you will lebi now.
Wọ́n máa fún ẹ ní welcome
Did you see the difference?
Buy us Birkin bag so we can take you somewhere.
UK.
Did you see the difference?
Birkin bag la máa gbé.
That ìwọ kì í ṣe lébi now, but those ones are actually
Body B, 100 pound per day. It's not bad. 100 pounds per day. It's not bad. 100 pounds per day.
Not per day though.
Yeah.
I mean, what am I doing for you?
For the whole trip.
See, at the end of the day, let us just know this and know peace that he's just actually helping the needy.
For the whole trip, the 100 pounds kí ló dé?
All right, these people are actually needy.
Yeah, that's the truth though. It is.
He's just helping the needy though. He's not.
Gbogbo wọn ló nídìí owó.
He's not doing
Ìyẹn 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 ò bọ́ sí rárá, kò bọ́ sí, kò bọ́ sí, kò bọ́ sí.
Irú ẹni tó nídìí lẹ́sìn tó ń gbalé fún ṣẹ̀mọ̀.
So it's his money. He can do whatever. He can collect his salary today and choose to like, okay, I want to split it out to the streets.
Kò bọ́ sí rárá.
That's his business.
Bọ́líbí, ta ló wà di antenna fúnra rẹ̀ gangan? Ta ló ń sponsor antenna?
Ìyẹn ìyẹn ò kàn ẹ má worry, ìyẹn ò kàn yín.
There is somebody behind antenna too. Antenna Bọ́líbí.
Which are the which are, wait, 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 wait.
Detective ni satellite.
Okay, let me now get what you're saying straight now. Somebody behind which antenna? Maybe I mean Naira Marley.
Àsọ bẹ́ẹ̀, a kò béèrè.
No, mi sọ bẹ́ẹ̀.
I want to know because somebody was actually typing in the talking about that right now.
No, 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 no. I'm not referring. Mo mo ń sọ pé ta ló wà nídìí antenna.
Ta ló fẹ́ wà ní the antenna? Ṣé poor person ni?
It could.
He's rich now. He lives in the UK. Do you know how much £1 is?
Bolivi, a sọ pé kò rich, right?
Oh, please, Bolly.
But look at it.
You live in the US. I live in US.
Bí òun ṣe náwó ni wọ́n ṣe náwó.
Èló ni £1?
Problem ẹnìyẹn now. How is it? How is how is the way he spend his money my problem?
Èèyàn mélòó ló wà ní team Wunmi tó ti fún 2.5 million?
How is it my problem? Eh?
Bolly B, we are not rich in UK.
Bolly B.
We are not rich in UK.
I'm see, okay. I'm going to the UK now.
We are not rich in UK.
I'm going to the UK now, and I'm going to be starting like probably like £300 from him. Where is he getting that £300? How is it my business? He's
Bolivi tó bá ti
No, eléyìí
giving it to me. That's
gba three hundred
sọ̀rọ̀ £300.
what's up.
We talking about millions of naira.
Receipt ẹ máa dórí orí TikTok.
We talking about one thousand five hundred pounds and all that.
So the 1,000, the one thousand tẹ́ ń pariwo yìí, ṣé everyday ló fún èèyàn ní 1,000 something ni?
No, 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 no. It doesn't matter. If you take, if
Is it every day?
if you òun gan tó ti ń fún
Hey, hey, hey.
Ṣé ojoojúmọ́ ni owó
yàn lówó at his
Ibi ìlà máa wà tó
tẹ́ ń sọ̀rọ̀ pa
own comfort
máa fi pass.
ẹ̀, do you know how many months tó ti ń fún wọn ní owó yẹn?
ni o.
Tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń ṣe ń sọ̀rọ̀, owó tẹ́ ń ṣe mọ̀ ń pa yìí, ṣe mọ the distance, ṣe mọ àgbẹ̀ tó ti ń fún wọn lówó yẹn, bóyá bí okay, mo fẹ́ lè di.
Iná ni mò ń sọ mò ń sọ pé kìí ṣe once, kìí ṣe twice.
It doesn't matter.
Giving them on a regular.
Do you know how many? Do you know?
Where is he getting them?
Do you know how many amount of money I've dashed out on this TikTok? Do you know? Do you know how much?
Hold on, Bolly B. I know. Me too, I dash on this TikTok.
Do you see? Do you know how much I spent on gift?
Bọ́lí bí a mọ̀ pé wò ó gbọ́ owó náà, so ìwọ ò lè fi tiẹ̀ wé tiwọn.
Don't tell me that. Don't. I don't want. I don't want to hear that. Do you know how much me I spent on gift?
A mọ̀ pé wò ó gbowó ẹ̀sẹ̀ tó bá sọ pé ó gbowó o.
Look at my, look at my look at my level now. Look at my level right there. Tani mo tani who that, look at my level right there. Ṣé kí ni mo ń ṣe tí mo fi dé 27?
Ẹ ò gbowó náà tó ń gbowó ni. Ò gbowó náà.
Do you know how much? Do you know how much it cost me to get to that 27?
Ìwọ ń fún wọn lówó ni.
Do you know how much?
Èmi ò tiẹ̀ kúrò 19 tí mo wà tipẹ́tipẹ́.
Kí ni ìyẹn
Do you know how much it cost me to get to that 27? What are you talking about? Is his money? Look, that's if see if I don't want to do this, if I don't know if I don't want to do this gifting, yeah, I want to be giving people cash. I will give more than what he has given to people.
Exactly what me said. I said though. I said, see,
I
Yes o,
we cannot
will give for
yes o.
blame the person giving.
this 27 level that I am right now.
Sherry, ẹni tó wà generous, ẹni tó wà generous, right?
If I want to be giving people cash, I will give more than what PS has been giving to people. What are you talking about now? Uh-uh.
Ẹni tó wà generous, ẹni tó wà ẹni Sherry, ẹni tó ẹni tó ń give.
I can give. See, there was a day I was on one life like that. I gave more than $400. $400. Do you know how much $400 is? $400. Do you know how much that one is?
Bolly B, Bolly B, in my distance, tó bá ń ṣe party, look, we all, Most of us don't like talking.
Ah, So why are you saying that? Where is he getting his money from?
Hold on, hold on.
It's the same way we are getting our own money.
What I'm saying, Bolly B, I know you have soft spot for PS. Me, what I'm saying is, I'm not saying.
He doesn't. No, no. I don't have soft spot for PS.
Hold on, hold on.
I don't know PS.
I'm not.
I don't know PS.
Yes, I'm not. Hold
I don't have soft
Gẹ́gẹ́.
on, hold on, Bolly B.
spot for him. I'm talking about facts right now.
Hold on. Yeah, I'm going factual too.
Factual. I'm being I'm being factual right now.
I'm not saying he's not rich.
Right now, I'm being factual.
Hold on, hold on, Bolly B. First of all, it's not.
I'm using myself as a point of contact right now too.
Hold on, hold on. First of all, it's not.
Last year, I gave Westo 160,000 naira. They want to cry. The people want to die because I gave Westo 160,000 naira last year.
That's that's them now. Bolly B, Bolly B, hold on, hold on.
I have given people so many thousands of naira of money.
It's not about thousand. Bolly B, hold on. You are not getting me.
Why are you talking about PS? How much has PS given to people now? I buy now.
Hold on. Let me talk now.
Now. Why are you guys doing like this?
You won't let anybody talk. Hold on, Bolly B. First of all, let me make this clear.
Ah, God.
It's none of my business what he gives to people, right? We are just here analyzing situation. First of all, it's none of my business. Secondly, no one, either UK, US, nobody want to tell bí mo ṣe wà yìí. If I want to give, like I said, Wumi, kí ni tó fẹ́ ṣe? I'm ready to spend, like mo ti castigate pé okay, mo fẹ́ spend 1 million. Ẹ ṣe pé àwọn èèyàn lè spend yẹn ₦1 million. Èló ní ₦1 million? Kò tiẹ̀ tó $1,000. I can make a budget of $1,000 and spend it in a month tí ò ní yọ nǹkan kan lára mi. So understand what I'm saying is this person is doing this. Èmi bí mo ṣe wà yìí, if you go to èmi ò ń ṣe kínní mi mọ̀, I'll just slash it. People will slash into my inbox and I'll give people mi mọ̀ bí wọ́n ṣe ń fún yàn lówó kéékèèké like ₦10,000 because I 10,000 naira, I calculate it into dollars. Máa nù ìpè ló ní eléyìí kí ló máa fi lè ṣe. I give people 50,000, 100,000, like 25. If I feel like, I'll give it to you. You understand what I'm saying? Ǹjọ́ mo mi ń fẹ́ láti ṣe, there is this game tí wọ́n máa ń ṣe, Hugo Games àbí kí ni wọ́n máa ń sọ, bàbá kan wà ńbẹ̀, mi rí kó win rí. Bí mo ṣe slide into the guy's DM tí mo ní, "Hey, why is this papa never win anything? I want to send him some." Oh, people do a lot. CPS yìí, there's a lot going on. Tí wọ́n tún sẹ́ni kan call.
That is money.
I'm not well, I cannot say that in my own opinion, Bola, Bolly B, I can say that.
You cannot say that. It's a lot going on for you too. I can say that it's a lot. It's a lot. It's a lot going on for you too, Sister Vicky.
This is my opinion.
Kí lẹ fẹ́ lọ kí lẹ fẹ́ lọ fún èèyàn tí ò win fún lówó?
Hold, eh?
There is something behind it. Ẹ̀yin náà ń ṣe kayamata.
You can say that. That's your You understand?
Ẹ̀yin ṣe jùjú. You dey do juju.
That's your opinion. My opinion, Bolly B, I'm not saying that's what I'm saying.
E get one juju wey you wan do charm that person wey never win before.
It's none of my business. But in my opinion, that's my opinion. That's not factual.
Yeah, that's my opinion too. Same opinion.
That's my that's my opinion. So let me finish my opinion.
We got the same opinion, man.
Yeah, that's my opinion. First of all, it's none of my business.
Yeah, that's my opinion too.
Secondly, the money being spent here makes no sense. Okay, the amount of money.
Why does Why will you go and give ẹni tí ò win rí yẹn, is he your family member?
It's not my family, but it's just 50,000.
Is he your family? How is he your business? Why do you want to go and give somebody that don't won before money?
Bolly B, 50,000 is just $30.
Why is he your family?
It's just $30.
He's not your family member.
US $30.
Why? The same way it appears to you is the same way it appears to Pears.
It's just $30. We're talking about millions of naira here.
You cannot tell Pears how to spend his money.
I'm not telling, I'm just saying.
Pears can wake up in the morning and say that good morning.